Qiyamati tub'athun.
ثم إنكم يوم القيامة تبعثون.
Níbo láyà ni ti ń bọ̀ náà ń bọ̀ láti ibìkan.
ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا نطفة علقة ثم خلقنا نطفة علقة
ثم خلقنا نطفة علقة.
ثم خلقنا نطفة علقة
فخلقنا العلقة مضغة.
فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما
فكسونا العظام لحما.
فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر.
Ẹ máa gbọ́ Àlùkùránì. فتبارك الله أحسن الخالقين.
فتبارك الله أحسن الخالقين.
Dókítà Sọlá, èmi Ọlọ́run mo wá to ìjẹ́dá yín bó o lẹ́ ti lo ayé ẹ lóore ni abẹ́ ní lóore, ẹni tí ó jẹ́ èèyàn, ẹni tí ò ní jẹ́ èèyàn, ẹni tí ó máa bọ̀ tílé ọmọ ọ̀rọ̀, ẹni àgbẹ̀ ọ̀sẹ̀ irú àwọn ẹgbẹ́, ẹni àgbẹ̀ ọmọ dára, ẹni tí ò ní rárá dá, ẹni ọ̀gá máa rí rere ṣe, ẹni tí ò ní rí rere ṣe, ẹni tí ó fi ìtàn rẹ̀ yóò filẹ̀ lọ láyé irú tí bàbá Sókótó yìí.
ثم إنكم بعد ذلك لميتون.
Bó ti wù kẹ́ ẹ wá lò tó, kẹ́ ẹ lọ gbá, kẹ́ ẹ lọ àwo, kẹ́ ẹ fò ókè, làmá yẹ tó ẹ padà kú náà ni.
ثم إنكم يوم القيامة تبعثون. ثم إنكم يوم القيامة تبعثون.
Máàlìkì yá má ti ẹ kú làmá yẹ tó, ẹ dágbére fáyé, ẹ ní pílánì tẹ́ ẹ ti kọ sínú dáyárì àní jí ẹ rí ṣe, ẹni tẹ́ ẹ ti tò kalẹ̀ lẹ́yìn yín ni wọ́n máa bá yín tò. Ẹlòmíì ralẹ̀ ọlọ́ní sàárè rẹ ni wọ́n gbẹ bẹ́ẹ̀.
ثم إنكم بعد ذلك لميتون.
Ẹ̀yin bọ̀dá wa àgbà tẹ́ǹjọ́ ọmọ bàbá Sókótó, gbogbo ẹ̀yin bàbá wa àgbà, gbogbo yín lẹ pé ilé dọwọ́ yín. Ntí bàbá Sókótó ọgbà ẹ má gbà. Ntí bàbá Sókótó ọba gbà ẹ má gbà. Ntí wọn bá ṣe ẹ má ṣe. Bàbá Sókótó èkúrọ́ ẹ rí i pé mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nù. Ọlọ́run ní gbẹ ẹ padà kú náà ni.
ثم إنكم بعد ذلك لميتون.
Bí bàbá alájà àgbà ti ṣe jẹ́jẹ́ ìjẹ́ tó nú ayé, bọ́lọ́pàá bá ti bọ́ ikú bá tijú ànábì, inú àwọn tí ó tijú bọ́ bá já sí pé ikú tijú ànábì, inú àwọn tí ó tijú láyé alájà àgbà jẹ́ kan.
ثم إنكم بعد ذلك لميتون.
Ẹni tẹ́ ẹ mọ̀ bú tí wọ́n sì wá fún lábàárí pé lágbájá gbogbo ń tẹ́ ṣe wá sí lánàá, kọ́dà kò tiẹ̀ yọ wí ọ̀dà akọ yín. Èmi kọ́ ló dákọ, èmi nìkan kọ́ ní jẹ́ kàmọ́, èèyàn pọ̀ tí ń jẹ́ kàmọ́. Bàbá yìí ti pé tèmi náà ló wí, Ọlọ́run ṣamọ̀nà rẹ̀. Àwa làwọ̀ wà á kẹ́yìn sí wọn pé Ọlọ́run ò ní sí amọ̀nà rẹ̀.
ثم إنكم بعد ذلك لميتون.
Nǹkan bàbá rẹ lé, ìwọ wá yẹ̀yẹ́ bàbá mi, ọwọ́ ní kí n máa rẹ́rìn-ín sí ọ.
Bọ́ ọ bá ti dá bàbá mi pèpè àwọn Aláàjì wa ẹ Musa tọ́ ọ̀dà wọn pé nígbà bá fẹ́ gbé bàbá tiẹ̀ náà mi ló pé lágbájá àwọn wọn bí lágbájá. Èyí sì rìkọ́ọ̀dù bí o ti la ó kọ́ mọ́ bàbá mi lérí. Torí ìjọ jẹ́ mi wọ́n wà á là mọ́ tiẹ̀ lérí tí ọba ní pé ẹ gbọ́ bó ti pé bàbá mi ni mo máa ẹ pílẹ̀ ẹ̀kẹ́ gbọ́. Bàbá mi lọ́dà kọ́ wọn. Níjọ́ wọn bí wọ́n tó fi dákọ̀ bàbá mi báwọn.
وأكثر ما يهوي الفتى في جهنم لسانه وفرجه ليس مثلهما الردى.
Àìbẹ̀rù alikiyama, àìsìbẹ̀rù Ọlọ́run, àìsìbẹ̀rù jìyà Ọlọ́run, òun ni káàfà ọmọ àpọ̀mọ akéwì ẹ̀ka lè gbé ẹ máa kọrú tàn báyìí, àròsọ ọ̀tàn, ọ̀pá kan, ọ̀yà kan ń wèrè, ọ̀dọ̀tí ọ̀kan, oṣù kan mọ́lẹ̀. Níjọ́ wọn bí wọ́tọ̀ ń sọ̀tàn ni, níjọ́ wọn bí ẹni ó ní ọmọ akọ.
ومهما يكن صوم الفتى وصلاته كذا الحج يهلك مسلفا دون أدواء.
Afa àjẹtùmọ̀ bí. Ọ̀rọ̀ ẹni ó ṣe ríire láyé, Dr. Hussein Arikewosola afáwọn àgbà, ẹni ó ṣe ríire láyé àwọn yìí ni. Ẹni ó sì ṣe rí ibú láyé àwọn yìí ni. Bàbá léèlá àbọ̀ ní mímọ̀ tó pọ̀ ní ọlọ́mọ́sà kẹ́kọ̀ọ́ gẹ̀. Wọ́n ní Rasaki, èmi àti Rafa Rasaki láti lọ, wọ́n wá pè wá pálí àgòkè wá torí wọ́n bọ́ bá wa sáwàdà, àwa gòkè, wọ́n ní ẹ káwọ́ sókè ẹ méjèèjì, àwa káwọ́ sókè, wọ́n wá wá pọ̀ Rasaki wọ́n rówó bàbá léèlá ọlọ́mọ́sà kẹ́wọ́.
آمين. آمين.
Sẹ́yìn nígbà wọ́n ti ní àgòkè ìsọ fún Rasaki èmi ti kówó tèmi kú yá yìí.
وما أهلك إبليس.
Dr. Hussein ọlọ́mọ́sà yáàfin àwọn ọba léèlá. Àwọn wọn ni wọ́n tí wọ́n sì kọ́kọ́ wí ni pé ẹ káwọ́ yín sókè, ẹ káwọ́ yín sókè, àwa káwọ́ sókè báyìí.
آمين.
Wọ́n ní à ìwọ tiẹ̀ ló. Ìyọ́ lọ fẹ́ ju àwọn sùn Aláàjì àgbà.
لا إله إلا الله.
Wọ́n ní báwọn bá ṣe kíní kan tí èèyàn bá rọra káwọn mọ́kànlá tó sì gbá wọn létí fà á, Ọlọ́run ó sì fọwọ́ ra báyìí. Wọ́n nínú àwọn ó sì dùn. Àmọ́ ọwọ́ àgòkè ọlọ́fẹ́ ju èmi Abdulrahman sùn àfáà mi. Wọ́n nínú àwọn ò ní dùn láyéláyé.
لا إله إلا الله.
Ẹ wo nǹkan.
وما أهلك إبليس.
Kò sí tó bá ti ṣètánì jẹ́, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa sọ̀rọ̀ kò sáàfà tẹ̀lé làálàá sí. Ìwọ ọmọ akéwù náà wọ́n ń dọ̀tí àfa rẹ̀, àwọn tó dọ̀tí àfa rẹ̀ lọ wá ń pọ́nlé ló ń gbé máìkì lọ pé wọ́n máa bọ̀ ń bí nǹkan tí wọ́n ń ṣe, o tún gbé máìkì lé wọn lọ́kàn máa sọ̀rọ̀ lẹ́ni tó làálàá sí àfa rẹ̀, èèyàn láàfa rẹ̀ ó wọ̀ ná, èèyàn láàfa àfa rẹ̀ ó wọ̀ ná, òun lè tún wá pè wá bí òde, ẹ wá gbé máìkì lé lọ́wọ́ sọ́mọ akéwù rẹ̀ ni.
وما أهلك إبليس إلا لسانه.
Bẹ́ẹ̀ yẹn báyìí sọ kankan pa àwọn Alájí àgbà yìí. Bí ẹni ọ̀pá sẹ́yìn nàmúsà ń jọ́ tó gba Ìsìlámù tán wá mú lọ́ọ́ bá nàbí.
لا إله إلا الله.
Ó wà sí àgbáyé lẹ ànábì ní alhamdulilayi alìsílámù lilayi. Ó wà sí ọlọmọsá wa ń kí àbá mi. Wọn lànà bí ní alìsílámù lilayi alhamdulilayi bá a tún lé.
آمين.
Àmì mi ìní rẹ́rìn sí ọtí fi kúrò láyé òní rẹ́yìn torí àmúsà tó pa.
وما أهلك إبليس إلا لسانه.
Ẹ̀yin àdàbí yà ẹ mọ ibi tẹ́ ẹ máa rìn sí, ẹ sì mọ àwọn tẹ́ ẹ máa jókòó tì, ẹ mọ àwọn tẹ́ ẹ máa gbé ọ̀rẹ́ mi ni ẹ̀yin máa ń ṣe kí ni màá lè jókòó mbẹ̀. Ẹ mọ àwọn tẹ́ ẹ máa bá rìn o, ẹ mọ ilé tẹ́ ẹ máa wọ̀, ẹ wo gbogbo jágbajàgba tí ń ṣẹlẹ̀ lórí Facebook, ẹ ka ọmọ àdàbí àmì rẹ rí mẹ́. Àdúrà fa àgbànú, àdúrà Alájí àgbànú, ìkìlọ̀ Alájí àgbànú pé ẹ máa gbọ́ kẹ́ẹ̀pẹ́ gbọ́, ẹ máa rí kẹ́ẹ̀pẹ́ rí, bẹ́ẹ̀ bá mọ̀ ẹ pẹ́ mọ̀. Iná ni dókítọ̀ Arikewosola yunifásitì ní ti ń ṣe gbogbo mímọ̀ lójókòó yìí. Bá a fa bá sì ń sọ lárúbá nísìn ẹ rò pé wọn ò gbọ́ Yorùbá ni. Bí wọ́n ti ń bọ̀ ó yẹ kó máa bọ̀ wá báyìí ní kí gbogbo wọn wà ní oṣù lọ. Mo sábà kí mo ìgbà tó sọ̀kalẹ̀ tí ń bọ̀ ni mo rí. Kò síbẹ̀ ọ wá lọ jókòó láàárín àwọn èrò ń bẹ̀. Ẹ mọ̀ kẹ́ ẹ pẹ́ mọ̀ nù.
وفرعون أرداء اللسان إذ اعتدى.
Ọmọ ìyá mi, ìwọ náà fìtàn rélẹ̀, bàbá tó kó tó fìtàn rélẹ̀ àfọlọ́jẹ torí wákàtí kan náà la fẹ́ lò.
Àìsàn lọ́tọ̀.
الدنيا دنيانا.
Ayé tá a wà ń bẹ̀ yẹ ayé gbogbo wa ni. Nbolo ti kéwú sùmùrà ni, nbolo ti kéwú àràbíyà ni, nbolo ti kéwú àgbáyìgìrọ̀mọ̀ ni, nbolo ti kéwú ilé kọ̀rọ̀ ni, nbolo ayé kan yájọ́ ni.
والموت موتنا.
A sì jọ kú ni. Ikú kálukú ní ọ̀wá yàtọ̀, kí ni ó pàwọ́ ọ̀tọ̀, kí ni ó pa mí ọ̀tọ̀, ìjọ ní kú ọ̀mọ́, ìjọ ló kù yìí mọ́, ta ni ó ṣáájú lọ àmọ́. Tẹ́ǹtì bàbá wa Dáwúdà tí wọ́n bí Justice Kamal, tẹ́ǹtì wọn ata, tẹ́ǹtì bàbá Sokoto láta yìí, tẹ́ǹtì ẹnìkan ni ó tún kàn ládùúgbò yìí kì í mọ́ rẹ̀. Àjọkù ni.
والقبر قبرنا.
Gbogbo àlùbáríkà tí Shehu Musa rahimahullah tó tọrọ fún bàbá Sokoto, gbogbo ẹlẹ́yìn ọmọ wa ń lò lónìí.
رحمه الله. الله.
Èyí tọ́jú àfa láàrin ìní ń lò. Ẹ jùlọ lọ́jọ́ erí, àmọ́ yóò ké yín kéwú. Èyí tó jó bísínẹ́sì yóò máa rọ́wọ́ mú nínú yín, àdúrà àfa àgbànú Shehu Musa. Èyí tó jó òwe yóò máa rọ́nà lọ, àdúrà àfa àgbànú Shehu Musa, àfa bàbá yín. Mo ní bàbá Sokoto, bẹ́ẹ̀ bá tẹ̀lé àfa yín, bẹ́ẹ̀ bá fẹ́ náwó, bó lẹ́ ti máa ṣe?
أكرمك الله.
Ah, omi sì tún bọ́ lójú bàbá Sokoto.
الله.
Ah, wọ́n ní bó ti máa béèrè ni ọmọ pamílẹ́kùn ni. Wọ́n ní ah da, wọ́n ní jàgídíjà mo burú lẹ́yìn ẹ̀ ni kò jẹ́ ráyè rí gbogbo tó yẹ kí n rí. Ó ní òkè sọ kí sọ tíra kalẹ̀. Àwọn wàá sọ àpótí kí ló lára ara wọ́n ní léṣe rẹ. Mo ní ẹ̀ máa tí wọ́n máa kọ ní wọ́n kàn kí n mọ́ ọmọ tí ń kọ. Wọ́n Sokoto yọ láti ní ọ̀hún ni yóò sì là pẹ̀lú èló ló ní ara kí 10,000 máa mú bẹ́ẹ̀. Wọ́n láwọn sì àwọn gbogbo wa ti gbé lórí sọ ti gbé 10,000. Masha Allah. Lọ́rọ̀ wọn ní òbí kì í ọ̀já wọn ó béèrè pé àbá kí ní tẹ̀ máa ń là ẹ̀ kú.
الدنيا دنيانا والموت موتنا.
Bàbá Sokoto ní mo tẹ̀lé àfáà mi Shehu Musa rahimahullah, ọmọ àfáà àgbà.
رحمهم الله.
Àwọn ń lọ Ìjẹ̀bú, àwọn wá dé di mọ́tò. Mọ́tò wa ku èèyàn kan, méjì sí làwọn.
أكرمك الله.
Wọn ló mọ́tò wa ní àwọn tó wà nínú ọkọ̀ wa ń wo àfa pé agbádá bùbá kò sí ṣòkòtò wọn kàn kò sáyé sà. Wọn lọ àfa ní sọ tíra kalẹ̀, wọn kọ́run ọmọ wọ̀ sọ tíra kalẹ̀ pé abẹ́rẹ́ ní àyè gbà wá, wọn fẹ́ gbé wa ní ọkọ̀ ni òsì ní lọ.
الدنيا دنيانا.
Àbá Sokoto ní àwọn wá jòkó lérí àpótí tíra wọn ní ndé gbogbo kan ló fi jókòó, wọn ní òǹdé dúró ọjọ́ kò lérí tíra sọ́ọ̀mù kókó Ọlọ́run la kó yẹ.
لا إله إلا الله.
Wọn àwọn tó káwọ́ sẹ́yìn, àwọn dúró, àwọn ń wò wọn àfa àwọn sí mi. Wọn ní gbòsè tán, èrò dé, mọ́tò kún ta yán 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 yán. Bàbá Sokoto níbi táwọn dúró sí wọn làwọn àwọn òkè àfa mi ó ti lọ́kọ̀ yìí ò ní lọ. Mo ní sẹ́ ẹ̀ ń rò lọ́kàn àbẹ́ sọ fún wọn mọ́ wọ́n sọ fún èyí ń rò nú ẹ̀mí mi pé àfa mi ti lọ́kọ̀ yìí ò ní lọ. Wọ́n ṣe ṣe wọ́n kó makáníìkì dé, wọ́n tú wọ́n ṣe ọkọ̀ tàwọn ń lòdù lọ́wọ́. Wọ́n ní bọ̀ ya ibẹ̀ làwọn fi wọ́n sí. Wọ́n làwọn sì burú, àwọn wá rìn dáni. Nà ọkọ̀ tẹ ní kò tí wọ́n ṣe tá a fi dúró tí wọ́n ò fẹ́ gbé wa ṣé yọ wà mẹ́rin wọ́n ní máa ṣe eléyìí wọn ò ní ṣiṣẹ́
الدنيا دنيانا.
Bàbá wàlíyì Ọlọ́run, ọmọ wàlíyì Ọlọ́run, ọmọ akéwù wọn tí wọ́n kọ́ wàlíyì Ọlọ́run.
والموت موتنا.
Nígbà yẹn lóhun ọ̀rọ̀ náà, gbogbo àwọn ẹgbẹ́ òun ló ti di èèyàn. Alájà bàtà ni máa ká lọ. Àwọn mẹ́ta òun náà ni 505 gírin a sì gòkè. Àwọn ẹ̀sìn àgbà yìí kí tèèyàn ó da nísàmọ́ wo àwọn. Wọ́n ní ọ̀rẹ́ wọn ní gbogbo nǹkan dàrú. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ti dé èèyàn, wọn á ń tọ̀ kọ́ ká lọ bí àwa náà ti àbá ní máa lọ fa yá sàtárù.
Máa fà débi ọba wù ọ́. Bàbá ní àwọn wà sí àgbáyé wa ní kò sí kéwú ẹ wí sí lẹ́nu pé yá sàtàrù yá sàtò kò bàbá ní kò lé púpọ̀. Bẹ́ẹ̀ bá kú tán ní Ìlọrin tó mọ yìí.
الله.
Tọ̀hún òun bá dúró lọ yá sáríkù yá sáríkù yá sáríkù ní tí ń fànù kọ̀ máa ń tí wọ́n ní wọ́n máa fà mọ́ ó ti fẹ́ lọ́nà Èkó yá sáríkù yá sáríkù. Ìwà ń fà lọ bẹ́ẹ̀ ìwà ń pè alájà bàtà alihamudulilayi alájì mò ń bọ̀ wá sanjọ́ lágbára Ọlọ́run ayé mi ti yàtọ̀ o tírélà mi ti di mẹ́fà báyìí sá. Yàtọ̀ ọwọ́ adé ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ wa ń bá a sọ̀rọ̀ pé Ìlọrin tó lọ yìí Ọlọ́run mọ́ fàlùbáríkà ah ìlú àwọn afáàní Ìlọrin ọ̀dọ́ ṣé Kamal ni mo lọ kí wọ́n wá fún ọ wọn ò fún mi lọ́sẹ̀ẹ́ wọn ò fún mi ní kankan wọn ní kí wọ́n sọ pé ya sáríkù tọ̀hún kéwú díẹ̀ tọ̀hún ní kí ló ní wọ́n ní kọ́ máa fà ya sáríkù farabalẹ̀ ya sàtàrù àbí ya sáríkù ah dákun má da tí wọ́n fún mi tọ́lọ́run fi sàánú mi ya sáríkù ni wọ́n pè.
الدنيا دنيانا.
Ayé yìí ayé wa ni àjọ wa ni bí bàbá ti wá bẹ́ẹ̀ lọ́mọ wá bí ìyá ti wá bẹ́ẹ̀ lọ́mọ wá ìmánì tiẹ̀ lọ́lọ́run wọ̀ lára ti ń wí.
الله.
Ó pọn kínní yẹn lé. Ya sáríkù ya sáríkù àwọn tí ń gbé òsì lọ́dọ̀ rẹ̀ owó lọ́lọ́run fi ń dá lóhùn.
والموت موتنا.
Ààbọ̀ ẹnì kankan ní kú amẹ́ni tó ní lónìí wọ́n sì ṣe fáàrí púpọ̀ kì í dalẹ̀.
الله.
Àtìrẹ́ni ọkọ̀ ilé mẹ́wàá ọ̀ta gbogbo ilé bẹ̀rẹ̀ ti lọ́wọ́ báyìí ń bẹ́nu ayé báyìí.
لا إله. والقبر قبرنا.
Sàárè sàárè ni àjọ wọ̀ ni yọkàn gòjúra wọn lọ díẹ̀ díẹ̀ ni.
قد امتحن الله بالدنيا
Kò sí tọ́lọ́ ń fayé ṣe fún wa ó fi dán wa wò ni.
وجعل لنا قوتا للموت.
Àwa ṣàwọn ọmọ ànábì Ádámà ọba ṣe wá ló jẹ fúkú máa mú ìtò wọ̀ bẹ́ẹ̀ náà tí máa máa jẹ́ gbé àkókò ọmọ ẹgbẹ́rún sí láàárọ̀ làwọn lápá bẹ́ẹ̀ náà ti wà lọ́dọ̀ Ọlọ́run.
فصار الموت يأخذنا كهرا.
Kaharan àbí kọ́haran àwọn tó mọ kí ń bẹ ń jòkó yìí.
فصار الموت أكرمك الله.
Kaharan.
فصار الموت يأخذنا قهرا.
Nikú bá mú wa jẹpájẹpá ìwọ lọ́kàn mo fẹ́ kọ́lé kò sí tọ́kàn kú. Ìyàwó àwọn ọmọ ọ̀túnlá ni kò sí tọ́kàn kú. Ilé kéwú òun la fẹ́ kàn tí gbogbo èèyàn mọ̀ ń pọ̀ Ọlọ́run kò sí tọ́kàn kú.
قد أخذ أبانا عبد القادر
Àìsí tọ́kàn kú náà ikú náà ló mú bàbá Sókótó lọ báyìí.
شجاع من الشجاع
Ẹ̀yin ọmọ bàbá Sókótó akin ni bàbá yín akin ni bàbá Sókótó ó sì lo akin dàgbà ni.
ولا يبالي لومة لائم عن الله.
Gbogbo ń tọ́ba jẹ́ tọ́lọ́run tí bàbá Sókótó bá ti ń ṣe lọ kò sí tọ́kàn ẹ̀ bá máa bú ẹ̀ bá máa gbé kí ló dé ẹ ti dá kò sí tọ́kàn bàbá Sókótó tọ́lọ́run tó fèsì nìyẹn ọmọ bá lọ.
عاش عابدا
Olùsílọ́hún ni bàbá Sókótó yóò fò títì tó pọ̀ ti dàgbà yóò sọ̀kalẹ̀ wá báyìí pẹ̀lẹ́ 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 yóò sì fò títì.
ويقول الحق ولو كان مرا.
Gbogbo bí bàbá Sókótó bá sì dé òótọ́ ní ọ̀fàyà kò sí tọ́kàn bàbá Sókótó pẹ̀lú ẹnìkan wà níbìkan òótọ́ ni bàbá Sókótó sọ.
ولكن الموت
Àmọ́ ẹ wo ikú.
لا يرحم صغيرا لصغاره.
Ọlọ́run ni wo kọ́ mi kéé nì ikú ò ní tijú bọ́jọ́ ọmọ kínkínní ń gbẹ̀yàn bímọ nísìn tí dókítà ní Mr. Abdulkareem congratulations ẹ̀ barika ìyàwó yìí ti bímọ ó dẹ̀ wà dáadáa ọkùnrin ni wọ́n bí ó yẹ tó kèétí tó sẹ́jọ́ mẹ́ta ó yẹ tó padà wá Mr. Abdulkareem alhamdulilayi sorry wọ́n tún ṣe mí ọmọ yẹn ti dákẹ́. Kò ní tijú ọmọ èké nítorí ikú ẹ̀.
ولا يرحم الكبير لكباره.
Àgbàlagbà ní lágbájá kọ̀ọ̀kan ikú olùsíláhùn ní lágbájá kọ̀ọ̀kan ikú kò sí ẹni bá ti kàn ín mú lọ ni.
ولا يرحم العلماء لقراءة القرآن.
Ẹni tó ṣe Pé Kùránù ní máa tì láwa gbogbo gbà gbogbo gbà kọ̀ọ̀kan kú bí kú bá dé yóò mú kó bẹ̀ ni.
فأين عاليون؟
Àwọn tí wọ́n ga tí wọ́n ga tí wọ́n ga àwọn dà wọ́n lọ ní.
وأين الجبارون المتكبرون؟
Ńjọ́ bàbá lè dákú.
أكرمك الله.
Àmọ́ bá tún rí kéwúké.
الله.
Kéwú ni bàbá lè dà. Ọmọ kéwú ẹ̀yọ̀ yìí ń kó kéwú. Ha! La ilaha illa. Mo fẹ́ dáná sun bàbá lè dájọ́ kan lórí àdáná. Àwọn sọ́ọ̀sì làmì náà ni wá sí.
أكرمك
Nígbà wọn ń wọ gbogbo ẹ̀ tí ń rí wọ̀, wọ́n wá sẹ́wọ́ sí mi báyìí. Ọlọ́wọ́ kẹ́ bàbá ilé ìlà.
آمين.
Wọ́n ní ọmọ jábìrà yìí wá. Wọ́n á sọ náà mo sì kéré. Mo lọ́rọ̀ Ọlọ́run náà Al-Qur'ani. Ẹ wo ẹ ọlọ́run sàdéyàn ọmọ kéwú dáadáa bá.
آمين.
Mo lọ́rọ̀ Ọlọ́run náà Al-Qur'ani mo ní Ar-Rahman. Wọ́n ní lọ́jọ́kọ̀ Ọlọ́run kálọ̀ kálọ̀. Àwọn aláwọ̀ ni wọ́n ṣe báyìí. Bàbá alájà gbà sí ìbẹ̀ ń jòkó. Gbogbo àwọn kálukú mẹ́. Wọ́n ní wọ́n bọ̀rọ̀ ọlọ, wọ́n bọ̀rọ̀ ọlọ. Wọ́n bá ní Ọlọ́run tí ròyìn rẹ̀ Ar-Rahman. Ọba gbé ẹ gbọ́ dára yá bàtà wípé àwọn ọmọ ọkùnrin ẹnu gbìyàgbìyà lórí bí ìtọ́rọ̀ ń lọ́rùn ní wọ́n ń ké lọ rárá.
فأين عاليون؟
Alájà bàtà wọ́n ní kò rí bí tí bá òun kálù ní wọ́n ń ké lọ rárá wọ́n gbé ọdákẹ́ kọ̀ dákẹ́ mọ́. Owó tó padà wọ́n ní bẹ́ẹ̀ lápò mi. Gbogbo àwọn yòókù tẹ̀jọ́ dóhùn ní kó pin fún. Ó pin fún kálukú wọn gbogbo àwọn Alájì sáré wá sí. Ó fún kálukú ní lọ́wọ́ fún tọ́gbọ́. Bá a ti sòwò nù bọ́ ọ bá fún wọn báwọn. Níjọ́ mi bàbá lu òde tó ń bá ń ké tí wọ́n bá ná lówó wọ́n ti dúró ní. Owó rí ọmọ lọ́dọ̀ àwọn míì wọ́n sì máa mú kọ́dà wọn ò ní yà sí. Ọ̀dọ̀ wọn mo ti kẹ́kọ̀ọ́ pé àṣẹ yíṣà tí wọ́n bá ń bá wa sàáhùn dandan ní káwa náà fún wọn kọmíṣàn. Ọlọmọsà kẹ́ gbogbo wọn.
آمين. وأين الجبارون المتكبرون؟
Àfà àwọn tí wọ́n ga dépò pé àwọn ga tán wọ́n tún tóbi, wọ́n tún tóbi tayọ, wọ́n tún tóbi tán pẹ̀lú ipò, pẹ̀lú ọlá, pẹ̀lú àpọ̀ ilẹ̀ ń rọ́. Gbogbo wọn dà pẹ̀lú mọ́tòmọ́tò wọn, wọ́n lọ náà ni.
وأين القائلون بالأمر؟
Ẹ̀ ń jẹ̀mọ́ bí ọba alájàgbà ti lu ayé tó ẹ̀ ní pé wọn ò fà sọ́ọ̀lẹ̀ tí ọ̀dà lílẹ̀ fọmọ kí ó.
الله.
Àáfà mi sàsọ́ọ̀lẹ̀ tí ọ̀dà fáwọn ọmọ kí ó ni. Òní tá a bá ti gbé wá ẹgbẹ́ pàdé wọn. Ẹ wà fá. Kànga yẹn ẹni bọ̀dì ẹ gbọ́dọ̀ jẹ́ ọpọ́n ẹ wà fá.
لا إله إلا الله.
Tọ́wá jíṣẹ́ Ọlọ́run láyé. Òfòrin tí ọ̀dà lẹ̀ fáwọn ọmọ akéwì rẹ àwọn ọmọ wa ń kọ́ nù ilé kálukú wa ń pa màṣàgbá kan táwa sákò lè fún yín ni. Àwọn afáwọn àwọn ní ọmọ kọ́ ṣé tàn rẹ nu.
الله.
Àwọn dà.
وأين من در جيرانه؟
Àwọn tó ti pé ìnira ni wọ́n máa kó bá gbogbo alámúlétì wọn alábàágbé wọn. Àwọn dà. Ikú ọ̀pá wọn náà ni.
وأين من صنع بسوء تدبيره؟
Bàbá tó kótó kò sì balẹ̀ jẹ́. Bàbá tó kótó kò dá lérú. Nǹkan mi ni nǹkan mi dé sí ẹnu.
أكرمك الله.
Nǹkan mi ni nǹkan mi tí bàbá tó kótó. Bẹ́ẹ̀ mi náà ti jókòó tí mo kéré yìí, mi náà lè gbà nǹkan mi mo rà á. Aláàjì wọlé gbé mọ́tò wá sí mọ́tò ẹ̀yìn o. Ó bí mi ni pé mo gbé mọ́tò mi sí. Ẹ̀yìn wo. Àwọn tó mọ́tò mú kànmọ́kàn. Láfilẹ́yìn ọmọ wọn, ẹ̀rí bàbá rẹ̀ bí yín. Ládùúgbò míì, àwọn èèyàn mọ̀ pé bàbá tó kótó ẹni Ọlọ́run.
وأين من صنع بسوء تدبيره؟
Àwọn kan tẹ́ ti lọ ayé lọ tó yẹ pé gbogbo èrò wọn èrò bú ni. Kí lágbájá ó kú, kó bàjẹ́ fún lágbájá, kí lágbájá ó ṣubú. Níta banú èrò wọn nù, àwọn dà ikú ńlá wọn náà ni.
وأين من ظلم للضعفاء؟
Àwọn tí ń ṣàbòsí fáwọn ọ̀lẹ, àwọn dà wọ́n lọ náà ni wọn àtagbára wọn.
وأين الحاسدون على خير الله؟
Àwọn tọ́lọ́run bá ṣoore fún yàn tí tún máa ṣe kìí ta èèyàn lórí oore tọ́lọ́run ṣe fún àwọn dà ikú palẹ̀ wọn mọ́. Bàbá alájà àgbà àfáà ni wọn, bọ́mọ kí wọ́n bá ń bọ̀ wọ́n tún wà nílé. Wọ́n lọ pàdé mọ́mọ́ àgbà àǹbẹ́ntàfsírì mọ́mọ́ àgbà dé mọ́mọ́lé dé wọ́n wá lọ pàdé wọn. Bàbá wa ń lé ọ̀wá. Wọ́n ní Ìmáàmù ni, ìmáàmù ni, ẹ jókòó bàbá, àwa ni ká lọ́ọ́ pàdé wọn. Wọ́n ti dàgbà. Bàbá ni wọ́n ti dàgbà. Wọ́n á pàdé ìmáàmù ọmọ akéwù wọn.
وأين الأبرار بخلقه؟
Bàbá alájàgbà lọ́lọ́run bú ní o.
أكرمك الله.
Èmi làbá rẹ bọ́ọ̀ bá ti ń bọ̀ bí wọ́n ti kan kalẹ̀ ni. Ìwọ lọ́wọ́ máa wọ́ bọ̀, ìwọ́n jòkó ni. Èmi sàlájì àgbà Buhari Musa.
وأين الأبرار بخلقه؟
Àwọn ọmọlúwàbí Dr. Hussein Arikewusola, àwọn ọmọlúwàbí èèyàn pẹ̀lú ìjọmọlúwàbí wọn tó ṣe kóore ni wọ́n máa wá fún yàn. Àwọn dà bàbá tó kún yàn lékún ni àpọ̀ ń wá sí àgbáyé lékún.
رحمه الله.
Gbogbo èèyàn lè yàn tiẹ̀. Ọba ìgbó wá sí àgbáyé ń bẹ láyé ni wọ́n sọ ìtàn bàbá Sókótó, wọ́n sọ bí bàbá Sókótó ti ń bọ̀.
لا إله إلا الله.
Àwọn Ọlọ́run fi dípò bàbá léèlá fún wa. Ńgbọ́ Ọlọ́run tó yá ọmọ wá sí àgbáyé náà lọ. Olójú ilé tẹ̀yẹ̀ mọ́tàn wọn ọ̀yà lọ béèrè ni. Ebe nìkan lọ lọ wá sí ní sọ̀tàn ní olè pé ń lọ lé ń bí báyìí. Bàbá kan wà ń bẹ̀ ní àwọn around 19 wọ́n jí ẹran. Àwọn ọmọ bàbá tí wọ́n kú sí ìbẹ́jọ́. Àwọn ọmọ wà ní dé. Bàbá Mọ́gàjí, ṣé ẹ rí ẹni tẹ́ ẹ pè wá pé kó wá ṣe wá sí? Ṣé àwọn kí bàbá wa ní wọ́n rí bá sí? Ẹ lọ yọ iná jẹnẹrétọ̀ yẹn. Wọ́n sì fa kí n jálẹ̀ ẹnu jẹnẹrétọ̀. Wọ́n ní kọ́ máa ṣe. Wọ́n wá ń fohùn ránṣẹ́. Àbá yín wí bíbá yìí pẹ̀lú kéwú òsì tẹ́ kéyìn. Wọ́n rà gàbù wọ́n wọnú mọ́tò ni. Wọ́n ní ẹ máa jẹ ìyàlẹ́ ni. Àwọn ọmọ táwọn dé láti Èkó táwọn ọ̀dà kẹ́ni kan mọ̀ kẹ́ omi lásán báyìí wọ́n fàdá ní ọlọ́ọ̀lọ́mọ tí wọ́n papọ̀ mọ́. Lójú wọn ti ṣe kàngbàkàngbà ni. Wọ́n bá wọn na àwọn wáàsí. Wọ́n wáàsí àgbáyé òsì wa.
وأين الأبرار بخلقه فلا تكن في الدنيا مخالدا.
Gbogbo jama ń kí Sulaiman láńlọ́ọ̀dù wa ní Ghana ní bàbá ti lọ Ghana wọn ní láńlọ́ọ̀dù wa. Ọlọ́run ò ní tú àṣírí rẹ̀ láíláí. Ọlá Qur'anul Azim.
آمين.
Gbogbo hòtẹ́ẹ̀lì tá a bá wà sílé òde bẹ́ẹ̀ ní sẹ́n. Àkọ́kọ́ ẹni tá àkọ́kọ́ rí Suleiman ni. Yóò sì ní ẹ wọlé wáyé. Yóò máa kó gbogbo ẹ̀ wá ni. Àti ìta máa jẹ, àti ìta máa jẹ. Wọ́n ti ẹ̀gbẹ́ kan wá wọ́n ló ń jẹ ọ̀ríjínà ni. Nígbà máa ń dàbí gàrí báyìí. Mo lé mi kọ́, bàbá wa má là tẹ̀fọ́.
فلا تكن في الدنيا مخالدا.
Ẹ jọba, ẹ já mọ̀ pa wá ni a sì lọ. Bàbá tó wá, wọ́n sì lọ, wọ́n sì lọ, wọ́n síra dáadáa, wọ́n fẹ̀yìn lẹ̀. Ẹ̀yin ọmọ bàbá Sókótó, ẹ̀yin bẹ lọ́hùn pé wọ́n lọ́hùn, àwa ni ojú àsìn bàbá wa. Bàbá Sókótó bẹ lọ́hùn, ìwọ lọ́hùn. Àwọn ọmọ mi ni ojú ń sinmi, Ọlọ́run ọgbà tiyín, ó sì gbà.
يعيل
Àwọn ọjọ́ wa kéré púpọ̀.
فالموت هو هادم اللذات.
Bí kúnú ọba ṣe kísà ń jọ mi, ẹ̀ tí ń túnú ilé ṣe, tí ń túnú ilé ṣe, tí ń ṣàdúrà fún gbogbo wa nulẹ̀ tàdúrà ń gbà, tí ń ràn wá lọ́wọ́, ikú sì wọlé, eléyìí nìní, ikú sì rọra náwó mú, kì í ṣe pé kú ṣèkà, ìgbà tá a lóun ó kú láyé ló kù.
يهدم بيت العز.
Mo ní fàmí ńkọ́ máa ń yóò tà wà fa ń bẹ nù yín.
أكرمك الله.
Máa ń yóò tà wà fa ẹ̀ ń tá pé ọ kánjú kú. Yọ kánjú kú láyé. Yọ máa kọ́lé lọ́wọ́ ní òkú. Yóò gba gbogbo sàtífíkẹ́tì, gba gbogbo ẹ̀ tán kọ́ wá bẹ̀rẹ̀ sí ní máa jẹ́yàn, àwọn Ọlọ́run sì mú lọ.
هازم اللذات.
Faminkum man yutawaffa, ń bẹ nù yín tí ó kánjú kú. Wa minkum man yuraddu ila ardhilil umri likay la ya'lama min ba'di ilmin shay'an. Nísìnyí bẹ́ẹ̀ nù yín, àpèkẹ́mi rè ogun títí yóò tún wá fọ̀pá sí kẹta ara bíi ti bàbá Sókótó. Ìtọ́ ti mọ̀ tẹ́lẹ̀ kò tún ní màmá ń bẹ nù yín bẹ́ẹ̀ tápèkẹ́mi rè ogun débẹ̀. Adúgbò Ọlọ́run ẹ̀mí bàbá wa bàbá Sókótó gùn.
أكرمك الله.
Mo tún rìpíìtì ẹ̀, ọmọ ọmọ tiẹ̀ tó bí, ọmọ tí bàbá Sókótó bí, ọmọ tọmọ òun tó bí, bàbá Sókótó mọ̀, ọmọ tí ọmọ bàbá Sókótó bí, òun náà tún bímọ, bàbá Sókótó tún mọ̀. Ẹ̀mí bàbá Sókótó gùn, ẹ̀mí wọn gùn lórí dáadáa. Ọlọ́run ò ní.
Ní ba ilé jẹ́ fún bàbá Sokoto.
Àmín.
Ọlọ́run wa ní í ṣe kú bàbá Sokoto yìí lákùúfà nínú ilé.
Àmín.
Kò ní í ṣe lákùúfà fẹ́ bí.
Àmín.
Kò ní í ṣe lákùúfà fàdúgbò.
Àmín.
Kò ní í ṣe lákùúfà fúlù.
Àmín.
Ake bisimilayi mẹ́ta, kúlú aláwọ mẹ́ta ní iye wa yìí dáadáa tá a bá rí mbẹ Ọlọ́run mú lọ bá bàbá Sokoto ẹjá panupọ̀ ké.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwa ṣe la ilaha illallah mọ́kànlá, Muhammadun rasulillah sallallahu alayhi wa sallam abis kejìlá rẹ̀ lára tábà tó rí mbẹ bàbá Sokoto, àwọn tó bí wọn, ìyá wọn, bàbá wọn, àáfà wọn, àáfà àfà wọn, ọlọ́mọba amúládé lọ́ba.
فاعلم أنه لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ ṣe àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Mo débi àdúrà.